Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Mi ò fẹ́ bí gbogbo wa ṣe doríkodò yìí. Mi ò fẹ́. Dáre ọ̀rẹ́ wa, dìde, máa bọ̀ ń bí. Súnmọ́ bí. Àìrú eléyìí rí. À ń dẹ́rù bà ọlọ́rọ̀. Kíní gbohùngbohùn olókùn yẹn dà? Gbé fún. Kọjú sí àwọn èèyàn ẹ. Ṣé wàá yọ̀gò yẹn? Aha. Wojú mi. Ìwọ lẹni táyé ti rò pé kò lè ṣoríire. Ó yá, bẹ̀rẹ̀ ìṣẹ́jú 3.
Nínú ìrìnàjò mi, bẹ́ẹ̀ ni mo ń kọrin, mo ń tọ́ka sí Káfárì níbi ẹ̀jẹ̀ náà. Ìdánwò,
Ìdánwò lóde nínú tọ́ta gbé dìde.
Jésù ló,
Jésù ló tọ́ mi lọ, ìṣẹ́gun dájú.
Mo fẹ́ rí,
Àwọn fẹ́ rí Jésù kí máa wojú rẹ̀.
Kí máa kọrin,
Kí máa kọrin títí nípa oore rẹ̀. Inú ògo ni ìgbóhùn sókè.
Pé mo bọ́ o.
Bí mo bọ́ ìjà tán, ó dé ilé mi.
Nínú iṣẹ́ ìsinmi, bókùnkùn bá ṣú, mo túbọ̀ súnmọ́ Jésù, yóò tọ́ ìmọ́lẹ̀. Èṣù lè gbógun dìde, kí n lè sá padà. Jésù ló tọ́ mi lọ, kò séwu fún mi. Mo fẹ́ rí,
Àwọn fẹ́ rí Jésù kí máa wojú rẹ̀.
Kí máa kọrin,
Kí máa kọrin títí nípa oore rẹ̀. Nínú ògo ni ìgbóhùn sókè.
Mo bọ́ o.
Bí mo bọ́ ìjà tán, ó dé ilé mi.
Ọlọ́run ọba ọ̀run tí máa sọ̀rọ̀ nígbà ní, ó tún bá wa sọ̀rọ̀ pẹ̀lú mi. Arákùnrin ọ̀sẹ̀ mi, ó tún bá wí fún ọ. Orí kan lágbọ́dọ̀ máa ṣe gbọ́rọ̀. Ságbọ́dọ̀, ságbọ́rọ̀, ságbọ́rọ̀. Èyí bí fẹ́rẹ̀. Bá tó bá ránṣẹ́ sí ọ, ohun kan níbi ó ṣe. Ságbọ́rọ̀, ságbọ́rọ̀. Adédoyin, forever you are a mother. Adédoyin ń ṣe ìyàwó ìyá mi ni o. Ká ní pé owó lè ra ẹ̀mí padà ní ọjọ́ yẹn, mo mọ̀ pé ojú ti owó. Bíbélì wípé ènìyàn tá a bí nínú obìnrin, ọjọ́ kí ó díẹ̀ ló ní.
Ó ní ó ń dàgbà sókè, a ó ké lulẹ̀ ní ọjọ́ kan bí ìtànná ewéko. Èyí tó ṣẹlẹ̀ sí mi, mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ wípé aláṣọ àlà ni mí tí ayé ò gbọdọ̀ tapo sí. Ìjì tó ń jà iná pè ní ewu ìgbà ìrọ̀rùn. If you are a Christian, learn how to pray. Ṣé táwọn ọmọ tó bí fún mi ni? Ṣé ní ìrìn àjò mi láti Ìpájà tí mi ò rò pé mo lè jẹ́ nǹkan kan láyé, she stood by me. Àwọn ẹbí mi frustrate Doyin. Màá dì í mú pé Adédoyin, èmi ló fẹ́, tó bá ti rí mi, máa fọkàn balẹ̀. Jọta bá rí jẹ, jọta sí. Mo rántí ọdún kan ní grammar school, promoter tó gbé mi jáde, wọ́n ṣe bí ènìyàn. Wọ́n ní kó máa play record mi lórí rédíò mọ́, wọ́n ní kó máa print iṣẹ́ mi síta mọ́ for almost 4 years. Igun mi wá dàbí adìyẹ tó wá wà nulẹ̀ tó kó ìpayà bò. Ó dúró tì mí. Àwọn èèyàn kí happy new year. Dáre Melody ti lórúkọ káàkiri, bisikíìtì ni mò ń jẹ pẹ̀lú ọmọ pẹ̀lú ẹnì. Ó wà lọ́mọ ọdún kan ké. Ó ní, "Olúwa, ìwọ ló pè mí o. Tó bá jẹ́ pé o pè mí pé òkìkí mi máa la àgbáyé já, jẹ́ kí àwọn ènìyàn mọ̀ ìpè wọ́n ló pè mí." Olúwa tọ̀ mí wá, ó ló máa ṣe record kan. That was 2010, 2007 to 2008, Goodness and Mercy. Bàbá jáde lọ sílà oòrùn gbàgbé mi wá. Record yẹn ni mo ṣe tó jí Dáre Melody padà. Ọba tó ń sọ òkú di alààyè. Mo ṣe record yẹn, mo gbọ́ ohùn Olúwa pé mọ́tò tó ń lò fi ṣiṣẹ́ f'Olúwa. Mo tẹ̀lé ohùn Ọlọ́run. Ọlọ́run lànà Amẹ́ríkà, ògo dé. Mo dẹni tó kọ́lé kìíní, ilé kejì, ilé kẹta, kẹrin. Ọ̀rẹ́ mi kan ló pè mí pé, "Ah, Dáre, obìnrin dúró tiẹ̀, kó lè jẹ́ ká kọ́lé fún un." Mo ní gbogbo nǹkan tí mo ní ṣe bóun náà ló ní. Mi ò ń ṣe olórin o, násìrì Ọlọ́run ni mí, ṣùgbọ́n mo múra mi, mi ò mọ̀ bá a ṣe bí mi létí mo ti jáde. Wọ́n fi ẹ̀kọ́ Ọlọ́run kọ́ wa. Mi ò wúra mi bí olórin, mi ò wúra mi bí ẹ Dáre Melody. Ẹ lè dá wa mọ̀ láàrin àwọn ọmọ ẹgbẹ́ mi bí màá ṣe ń ṣe. Ṣùgbọ́n nígbà tí ìjì yẹn dé, ó gba ẹni bí ọkàn mi lọ́wọ́ mi. Samuel wípé ìbùkún ni fún ọmọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú, tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, tí ó sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Ó ní yóò dàbí igi tí a gbìn sí etí ipadò tí ń so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀. Ó ní ewé rẹ̀ kì yóò rẹ̀, àti ohun tí ó ṣe ni yóò máa ṣe déédéé. Ó ní àwọn ènìyàn búburú kò rí bẹ́ẹ̀, wọ́n dàbí ìyàngbò tí àwọn agbẹ́wájú afẹ́fẹ́ fẹ́fẹ́ lọ. Ó ní àwọn ènìyàn búburú kì yóò lè dúró ní ìdájọ́. Mo ń gbìyànjú kí èní mi má ba ọ̀la mi jẹ́, ṣùgbọ́n ẹ wò ó, mo dì í mú Doyin, kò sí nǹkan tó lè gbọ́, olórin ni wá o. Ènìyàn máa ṣe bí ènìyàn, gbà mí bí mo ti rí. Adédoyin jẹ́ obìnrin tó jẹ́ pé ó jẹ́ olóòótọ́. Èmi ọkọ ẹ̀ jẹ́ olóòótọ́. Èmi ń tolé onílé o, ṣùgbọ́n ìjìdé mi ò rí lé mi tò. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí pé nígbà tí Adédoyin máa kú, orí òkè lájọ tí ló gbàdúrà. Mi ò mọ̀ pọ́jọ́ yẹn ni Ọlọ́run bá mi sọ̀rọ̀. Ayálé mi tó wà ń jẹ́ bó gbé báàgì ẹ̀ sílẹ̀ ń bẹ̀. Mi ò mọ̀ pé ó pòwe fún mi ni. Bọ̀dá Ṣẹ́gun ló sáré wá pè mí lórí òkè, àtijọ́ dórí òkè, àti ń jó àti ń yin Ọlọ́run. Bíbélì wípé ìmọ́lẹ̀ náà sì tàn tó bẹ́ẹ̀ gẹ́, òkùnkùn sì lè borí rẹ̀. Ẹ gbọ́, gbogbo ènìyàn, lórí òkè yẹn, iná yẹn ń tàn, ó ń kú. Ká tó kúrò nílé bí mo ní mò ń rí iná. Iná wo leléyìí? Àṣàrà mi níná ti ń jó. Mò ń rí ohùn Olúwa, ṣùgbọ́n mi ò gbọ́ ìtumọ̀. Mo bọ́ ta, mo ní ẹ padà sínú, ẹ pa gbogbo náà lé. Mo ń rí iná, àṣàrà mi níná ti ń jó. Agorí òkè láti gbàdúrà. Ó ní, "Ọkọ mi, mò ń bọ̀, fẹ́ lọ lo toilet." Ó dẹ̀ lọ láti lọ lo restroom. Mi ò sí mbẹ̀. Ọmọ mi pè, bọ̀dá Ṣẹ́gun sáré wá pè mí. Mummy ẹni mi, wọ́n ní attention wa, kí ló ṣẹlẹ̀? Nígbà tá a máa débẹ̀, ẹ bá mi pe dókítà, àyà mímú apá mi ni, àyà mímú apá mi ni.
Kí ló ṣẹlẹ̀, Adédoyin? Mo gbé dìgbàdìgbà, mo gbé omi, mo gbàdúrà gẹ́gẹ́ bí onígbàgbọ́, mo fún lómi mu. Àṣegbà tí màá rí ìyàwó mi gbẹ̀yìn nìyẹn. Àwọn ọmọ mi tí mi ò rò pé bóyá mi ò lè gbé, wọ́n á dúró tì mí, wọ́n dì mí mú. Wọ́n ní, "Daddy, ọ̀dọ̀ Ọlọ́run ìyá mi lọ." Ó ní a ti fi fún ènìyàn láti kú ní ẹ̀kan ṣoṣo. Ó ní lẹ́yìn ikú, ìdájọ́. Ta ni èmi? Ta ni ìwọ? Ẹ jẹ́ ká máa gbélé ayé bí ẹni pé àní di ọ̀la o. Torí eléyìí ó yìí ń dàbí fíìmù ni pé ìyàwó mi jáde. Mo gbàgbọ́ pé ó sì máa padà wá, ṣùgbọ́n mo mọ̀ pé lọ́jọ́ kan èmi àti ẹ̀ máa pàdé láyà Jésù. Mo mọ̀ pé Adédoyin ti máa tún ayé wá, ìwọ ni máa fẹ́ o. Mo sọ fún hospital, mo díẹ̀ ẹsẹ̀, mo ní òkú alààyè ní. Mo gbàdúrà. Ṣùgbọ́n Adédoyin, gbogbo ènìyàn gbọ́ mi, tí máa ń tún ayé mi wá, tó yẹ pé ń tún ayé wá lóòótọ́, Adédoyin máa fi ṣáyà o. Mo nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́ àwọn ọmọ yìí, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ mi jù, ó fẹ́ jù mí lọ.
Káì káì, ẹ jókòó. Ẹ mú wọn lọ sórí àga. Olódodo kú, kò sẹ́ni tó kà á sí, kò sì sẹ́ni tó mọ̀ pé a mú onínúure lọ ṣáájú ọjọ́ ìbí. Ìwà pẹ̀gàn, ìrẹ́ oníṣàtá, ìrẹ́ onísọkúsọ, eléròkèrò. Adédoyin ti dàpọ̀ máwọn ẹni mímọ́ nínú àlàáfíà. Kókó ọ̀rọ̀ tòní ní ṣókí ní ọ̀rọ̀ olú igbó, aṣọ́gbó àti igi. Olú igbó, òun ló ní gbogbo ọ̀dàn yẹn, ló ní gbogbo igbó yẹn. Aṣọ́gbó làwọn òṣìṣẹ́ tó wà nínú igbó. Kí ni wọ́n ń ṣọ́? Wọ́n ń ṣọ́ igi, bí wọ́n ṣe rẹwà tó, wọ́n ṣe dàgbà tó, àti pé igi wo ló wúlò nù wọn. Ó di ọjọ́ kan, olú igbó wá dìde, ó ń ṣiṣẹ́ ilé kan lọ́wọ́, ó fẹ́ ṣàṣeparí ẹ̀. Ó wá pe àwọn aṣọ́gbó, ó ní, "Ẹ gé igi lulẹ̀ fún mi." Àwọn aṣọ́gbó ní, "Alàgbà, igi kéré, ẹ ráwọn ńláńlá tó ti dàgbà yẹn, tó ní kókó lára yẹn. Àwọn kan tiẹ̀ wà nínú wọn, ikán ti ń jẹ wọ́n láì tí ì wó wọn lulẹ̀." Olú igbó sọ pé, "Àní ìta rẹ̀ jẹ́ ọ̀bọ̀rọ̀ yìí tí ò tí ì dàgbà púpọ̀, mo fẹ́ lò, ẹ gé." Àwọn aṣọ́gbó wọn máa ń forí kun rí, ìbànújẹ́ kún ọkàn wọn pé, ha, igi tá a fẹ́ pèsè, tá a lè tà lówó ńlá, ó ní bàbá tó ní gbólóhùn fẹ́ lò. Tó kò sí ṣíṣe, kò sáì ṣe, òun ló ṣànígbó ẹ̀, òun ló ní igi ẹ̀, àwa pàápàá tó ní ká máa ṣọ́, òun ló ní wá. Tó Bíbélì sọ fún wa ní ìwé Ìfihàn, ó ní tẹ dòjé rẹ mímú bọ̀, kò sì máa rẹ́ ìdí ìjà àjàrà ayé, nítorí pé wọ́n ti funfun, wọ́n ti pọ́n fún ìkórè. Ìkórè Adédoyin rèé, ẹ gé e lulẹ̀. Wọ́n ti gé e lulẹ̀. Ìdí tí aṣọ́gbó ṣe fẹ́, tí olú igbó ṣe fẹ́ lò ní pé kó má bàa ní kókó lára, kó má dàbẹ́ pé lórí ìdúró ń bẹ̀, àwọn ikán wọ́n ti ń mu igi yẹn débi pé kò wá ní wúlò fún olú igbó mọ́. Olú igbó ní, "Ẹ gé, ẹ jẹ́ kí n lọ lò ó, ohun èlò mi." Adédoyin fi bí sílẹ̀, ó ń papòdà lọ bẹ̀rẹ̀ iṣẹ́ mi fún Ọlọ́run ni.
Láwọn ẹ̀rí tó pọ̀ tó yìí, arábìnrin náà kò kú. Ọkọ ẹ̀ pẹ̀lú gbàgbọ́ pé kò kú. Ọmọ pẹ̀lú gbàgbọ́ pé kò kú. Gbogbo ìjẹ́rìí yín látòrọ̀ ó ń fún wa ní ìfọ̀kànbalẹ̀ pé kò kú. Torí bí a bá gé igi lórí, tí gbogbo ẹ̀ bá wù nínú ilẹ̀, tó bá gbóòórùn omi, á sọ dí. Ó ní gbogbo ìgbà tí àkókò tí a là sílẹ̀ fún mi lèmi ó dúró dè tí àmúdọ̀tun mi yóò fi dé. Èyí ni pé Adédoyin yóò jíǹde, àjíǹde àwọn olódodo. Gbìyànjú sá ipá ẹ kó má bàa donígbàgbé. Ọlọ́run mú Adédoyin ní kíákíá nítorí pé Ọlọ́run fẹ́ kí ìjọba tòun náà gbòòrò, torí ìjọba Ọlọ́run ló yẹ kó gbòòrò. Èṣù ń bá Ọlọ́run digun, kò fẹ́ kí ìjọba Ọlọ́run kó fẹ̀, ó fẹ́ kí ìjọba tòun kó máa fẹ̀. Ọlọ́run náà wá ń lo gbogbo tactics tó lè lò, gbogbo agbára tí Ọlọ́run nílò Ọlọ́run wá ń lò. Tó bá ti wá rí ẹni tó gbàgbọ́ tó dáa, Ọlọ́run ò ní jẹ́ kó pẹ́ o, nítorí pé kò fẹ́ ká fi tiwa kọlù ú. Nígbà tí bàbá mi sì máa ń wa ọkọ̀ dáadáa kó tó dàgbà, a máa sọ fún bàbá pé ẹ̀yin lè wà lórí ráìtì bàbá. Bàbá mi ní òun ò wá ráìtì, safety lòun ń wà. Safety ni bàbá mi ń wà, kò wá ráìtì o. Ẹ̀yin lẹ́ni ráìtì, ẹ̀yin kíní kan ẹ̀ máa kó ti traffic law. Alẹ́ mi ò kó ti traffic law, jẹ́ ó bá tiẹ̀ lọ. A ní sọ́ni kó ti lọ nísìn, àwọn tó jọ ń claim right lórí pọ́n ti kọlu ra wọn, á lè yà lẹ́gbẹ̀ẹ́ wọn, ó lọ tiẹ̀. Ayé tẹ́ ẹ wà yìí, a ní right tá a fẹ́ claim. Ẹ jẹ́ ká máa play safe, yóò dára fún wa. Adédoyin yóò sùn re. Ọlọ́run mú un kúrò kó má bàa lọ dí kókó, kí kòkòrò má bàa máa jẹ́ lórí ìdúró, kó má sí ìṣòro tó máa ju ẹ̀mí ẹ̀ lọ, tá a lọ wá wo, tá a máa wá oògùn kiri, ẹbí pélé lórí. Ìwọ náà mọ orú agbára tó ní, o lè pààyà ọkọ ẹgbà ẹ̀ náà, o lè fọ́ ẹ̀gbọ́n àbábúrò ọkọ lójú, o tiẹ̀ lè sọ́kọ́ dídìdì rìn. Ṣùgbọ́n ó gbà bí àwọn nǹkan wọ̀nyẹn ṣe wá, ó gbà fọlọ́run. Ẹ jẹ́ ká jùmọ̀jọ gbà fọlọ́run kí ẹ̀yìn wa kó lè dára. Pọ̀ pátá gbèsèjì ká tẹ̀yìn lójú. Ọjọ́ kan ń bọ̀ tọ́mọ ènìyàn yóò lóṣòfà kò kọ́, àwa náà ló tán, ọwẹ́ ò ní tó. Ẹ jẹ́ ká kíyèsára. Adédoyin ti lọ tiẹ̀. Ọlọ́run ló pa, kì í ṣe èèyàn. Ọlọ́run ò fẹ́ kó lọ nípìn nínú ibi ṣíṣe. Ọlọ́run ò fẹ́ kí gbàgbọ́ ẹ̀ bàjẹ́, kọ́lọ́run lè rí èrè ẹ̀ jẹ, torí èṣù ò lè jẹ́ èrè ẹ̀, torí kì í ṣe tèṣù, kò dẹ̀ gbàjẹ́, kò gbàmú lọ́dọ̀ èṣù. Yóò dára fún gbogbo wa, ojú òní tì wá. Olú igbó sọ pé ẹ gé e lulẹ̀ nítorí tí ó sì wúlò, kó tó di kó máa dàgbà, kó tó máa wá tí ò sọnù kiri, kó máa fẹ́ ayé tí Ọlọ́run ò tí ì fi fún, kò ṣí ọkọ ẹ̀ lọ́nà. Njọ́ rírí jẹ, njọ́ ẹ̀rí jẹ, òun lọ́kọ́ ti sọ níbí. Mo mọ̀ọ́mọ̀ ní kó wá sọ̀rọ̀ ni kí gbogbo gàlégàlé wa lè lọọlẹ̀. Àwa tá a gbáyé rù, ẹ̀yin tẹ́ ń ra ara mébè, ẹ̀ ń ra mọ́tò tèròtèrò nú ẹ̀, hallelujah. Ẹ rò pé ẹ̀ ní kú mọ́. Bádédoyin bá lè kú ní ọmọ ọdún 47, ẹ̀ rárá pásítọ̀ kò sọ ọmọ 60 bímọ o. Ẹ jẹ́ ká múra sílẹ̀, ẹ kú múra sílẹ̀. Ẹnìkan lémi ló kàn, ó kàn kú lóòótọ́, ó ń bọ̀ wá kàn ẹ́.
Ó ń bọ̀ wá kàn mí. Kí ló máa wí lẹ́yìn mi? Ẹ dìde ká gbàdúrà.
A tún ìrètí pé a máa ṣe parí iṣẹ́ lọ́jọ́ kan àti pé ìrètí ìyè tí kò ní pẹ̀kun bẹ fún wa, torí ayé yìí kì í ṣe ilé wa. Oore ọ̀fẹ́ àti àánú ńlá yín, ẹ jẹ́ kó mú wa parí iṣẹ́ sínú ògo. Nígbà tí àwa náà yóò dágbére fún ayé yìí kó dìgbò ṣe, ká má di ẹni ìtanù. Adédoyin ti ń bọ̀, ẹ̀yin ọ̀run ẹ tẹ́wọ́ gbà á. Michael síwájú rẹ̀, gbà á sílẹ̀ kúrò lọ́wọ́ olùfisùn, mo wọnú ìsinmi ayérayé lórúkọ Jésù Kristo Olúwa wa.
Hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ kí a jókòó. Nísinsìnyí, a fẹ́ kí ìránṣẹ́ Ọlọ́run, wòlíì àti ajíhìnrere, Prophet Dr. Sam Ojo Authority, wọ́n máa bá wa gbàdúrà fún ọkọ àti ọmọ láti fi wọ́n lé Ọlọ́run lọ́wọ́. We want to dedicate them to God. Olúwa kó jọ kó máa ṣọ́ wọn àtẹ̀wá lọ, kí ìjì kan kó má jà wọ́n lẹ́yìn ìpapòdà aya àti ìyá wọn. God bless you, sir.
Hallelujah. Ẹ jẹ́ ká ké dáadáa. Hallelujah. It is well. Amen. Ẹ̀yin ọmọ, God bless you. Ṣé ẹ rí i pé àǹtí ló parí gbogbo wàásù? Mo ń bọ̀ wá kí ẹ̀yin bàbá. Ìgbà tí àǹtí ẹ ti sọ̀rọ̀, gbogbo tí ń bẹ lọ́kàn pa gbogbo wa ó ti kúrò. Ìdí ni pé àwọn ló kàn jù, àwọn dẹ̀ lèmi torí tí wọ́n wà àti chairman, but tí chairman ò lè tó tàwọn ọmọ ẹ̀, torí tí èèyàn bá lùsì kan lára òbí ẹ̀, you are open for different talk. Àtẹ̀ntí ò ní ṣe nǹkan kan tí Jésù á fi dé, àtẹni tí inú ẹ̀ ń dùn, gbogbo wọn ni wọ́n á bíà bí ẹni tí ó fẹ́ràn yín. Torí mi kéré gbà tí bàbá mi kú, so I understand it very well. So ìdí tí mo fi ní mo gbúdọ̀ wá kankan torí tiyín ló lè jù bẹ́ẹ̀. Torí at this point, láàrin one week, 2 weeks, family ọ̀tún òsì wọ́n máa pè é, "Ẹ má bọ̀ lọ́dọ̀ wa, ìyà gbọ́dọ̀ jẹ́ yín, ẹ má bọ̀ lọ́dọ̀ wa." In the next one month, gbogbo ẹ má bọ̀ mọ́ bọ̀ yẹn máa fade away. At this moment, the only friend that you have is God and your dad. Ìdí ni pé gbogbo aláwáyé àwa lọ́jọ́ kan náà, kò dẹ̀ ṣeré ta lè sá àlè lọ lọ́jọ́ kan náà. Iṣẹ́ tọ́lọ́ ń dẹ̀ fún kálukú, tó bá ti parí ẹ̀, kò lè fọjọ́ kù. So we just always believe pé èèyàn gbọ́dọ̀ darúgbó kó tó lọ. All what we live for is to be fulfilled. Ìgbà tó ní wàásù kan wàásù tó ní kò sẹ́ni tó fẹ́ bí Mósè, mo dẹ̀ mo lọ pé padà, you are not a preacher. Ọlọ́run ò sọ fún Mósè pé yóò kó wọn délẹ̀ lérí. Iṣẹ́ tó rán Mósè ni pé lọ kó àwọn èèyàn mi jáde kúrò ní Íjíbítì. He fulfilled his destiny. Irú mọ̀mọ́ tá à ń sọ yìí, she has fulfilled her destiny. Ẹ wá wo obìnrin míì tí ò fulfill ayé tiẹ̀, ọlọ́kọ, ọkọ òdìdé, ọlọ́mọ kò rí school lọ, olómọ abẹ̀rẹ̀ ẹjọ́. Obìnrin yìí, ẹ gbọ́ bí ọ̀gá Dáre Melody ṣe sọ̀rọ̀ pé gbà táwọn ti jọ wà. When you go to a place like this, it's not a place to go and cry. Ọ̀pọ̀ wa tó ń sunkún, irọ́ là ń pa. We are just lying. It's a place to think. You just think about yourself. Tó bá jẹ́ obìnrin pé ọjọ́ wo ni Wọ́n máa kí mi kúṣẹ́ lórí ọkọ mi. Tí a máa jókòó báyìí, tí ọkọ mi á dẹ̀ sọ pé àtijọ́ wà láì jẹ́ nǹkan kan nta jẹ́lé ní lélẹ̀. Ó ṣe òṣè lẹ́ni títí dọ̀la, títí dọ̀túnla, títí Jésù àfi dé, orúkọ ọ̀gá ò lè parẹ́, kò lè parẹ́. Wọn ò dẹ̀ ní pé kí wọ́n pè é ní tọ́jọ́ ṣiṣẹ́ yẹn. So it's a time to think. Torí tá a bá gbàdúrà sí ẹlòmíì níbi tó pretend dè kò ní sàmì. Tó bá ní kí ló ṣẹlẹ̀ sí, á ní ìrònú ẹ tó lọ iná ni. It's a good praise God. That is the best time. Sẹ́ni gbogbo àwa ẹbí ọ̀tún, ẹbí òsì, hallelujah. Àdúrà tá a máa gbà ni pé tá a lọ́lọ́run lè fi fún wa bí ọmọ nínú ẹbí wa tó tún máa rí báyìí. Ogún òdẹ kì í tán. So gbogbo àwọn ọmọ tí Ọlọ́run fi fún màmá wa tó lọ yìí, wọ́n máa di ògo àgbáyé. Ògo tí wọ́n máa ju tìyá wọn gẹ́gẹ́, á ju ti bàbá wọn. So please, kí n tó gbàdúrà, gbogbo wa tá a wà ń bí, there are four things that control life. Ẹni tó máa lọ́run àpáàdì yóò sì mọ act bí èèyàn mímọ́ láyé tá a wà yìí. Ẹni tó jẹ́ èṣù yóò sì mọ rìn. Èmi máa sọ fún church wa, máa ń pretend wọ ìyá ẹ máa sọ pé ò ló yẹ́rìn kìyẹn ò kẹ́ anybody. Kò bá farun ẹ, kò sọ ẹ́ di holy person. Ohun tí Ọlọ́run fẹ́ mọ̀ nípa tabako ń bí, kí ló rò? Number two, kí ló gbọ́? Kí ló sọ? Ẹlẹ́kẹrin, àwọn wo ló àtàṣì mọ́? Gbogbo alámọ̀délé ògo. Torí tó bá ní gbogbo èèyàn máa sọ̀rọ̀ títí dọ̀la, ẹni tó ní èrò míì nù sí ìyá ìtumọ̀ fún microphone kò ní sọ láàrin wa mi tó ra máa lù pa. Gbogbo alámọ̀délé o. So ẹ̀yin àǹtí, ta ló tún bá ẹni tá à ń bá sọ̀rọ̀ rojọ́ yìí? Ẹ wá rojọ́ létà. Sorry sir, ṣé ẹ bínú? Ìgò yóò ní jábọ̀. So ẹ̀yin àǹtí, Ọlọ́run yóò jò dára fún yín. Ibi tẹ́ fẹ́ dé láyé, ẹ máa débẹ̀. Èṣù ẹ̀ṣẹ̀ kò dẹ̀ ní dá yín dúró. Ọ̀tá kò ní dá ọ̀nà yín rú. Ẹni máa wọnú ayé yín tí ó dàrú kò ní ráyè wọbẹ̀. Gbogbo nǹkan tí Ọlọ́run ti ṣètò sílẹ̀ fún yín lẹ́ máa mú ṣẹ ní ìpín in the name of Jesus. So Ọ̀gádàrè, this is responsibility. They are now your best friend, your wife, your everything, because gbogbo àwọn tó jókòó yìí, let me tell you the truth, ẹni tó ń retí ẹlẹ́yà ló pọ̀ jù ní wàtàwà. Gbogbo ẹ̀ tó jókòó síbí, ẹni tí ó ń rò pé ẹ bá sọ fún un, òun ló pọ̀ jù. Kálukú ló mọ̀ sínú ẹ̀. So kálukú kàkà sọ kọ́rùn wà bí akẹ́wọ̀n wò ni pé so bọ́ etí ayé fẹ́ kó ṣẹlẹ̀ yẹn kò ní ṣẹlẹ̀. Ìtìjú tí wọ́n retí yẹn kò ní wáyé. Gbogbo ẹni bá rò lọ́kàn, orí ẹ̀ ló máa yí lẹ̀ lágbára Kristi. So ẹ̀yin ẹbí, àpò àmúmọ́ra o, àní lùsọ lẹ́bí ọ̀tún, ẹbí òsì, Ọlọ́run àdó tiwa. Ẹ̀yin dáàdi wa, ẹ̀kọ́ kálífà, ẹ̀yin ọ̀gá ọ̀gá, mo kí yín o. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run tó dá ayé àti ọ̀run, tìrẹ ni ọpẹ́, tìrẹ ni ìyìn. Bíbélì pé nínú gbogbo ká máa dúpẹ́. So gbogbo àgbò sókè wípé àwa yìn ọ́.
Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìrẹ lolúwa.
Yìn ọ́.
Àwa yìn ọ́.
Ṣé o.
Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìrẹ lolúwa.
Olúwa. Èyí la fi gbogbo ohùn sọ pé irú ìṣẹ̀lẹ̀ báyìí kò ní ṣẹlẹ̀ nú ẹbí mọ́. Agbàdúà ohun gbogbo tí màmá fi sílẹ̀, ìkankan náà ò ní bàjẹ́.
Ìgbà tó lọ tán nìkan dàrú, ìgbà tó lọ tán lọ́nà dí, kò ní ṣẹlẹ̀ sí. Ohun tẹ́ fi máa sin àwọn ọmọ ìdẹ ilẹ̀ ìlérí fúnra Ọlọ́run yóò pèsè ẹ̀ fún yín. Àwọn ogun tó máa ń jà lẹ́yìn tí irú kan bá ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ kò ní í jà yín. Ìwà wa tá a wá náà, Ọlọ́run yóò dá ilé wa sí, yóò fún wa ní ẹ̀mí mímọ́, yóò fún wa ní agbára, agbára ìwà mímọ́ tí a ó fi lọ sí ọ̀dọ̀ olùgbàlà. Ẹgbẹ́ báyìí sọ pé àwọn tí ń rí àmì lọ́jọ́ yẹn, ìyẹn ni pé ẹni tí Ọlọ́run fúnra ẹ̀ bá fẹ́ mú yóò fi àmì hàn. A dẹ̀ mọ̀ pé ilé ògo la ń tì í lọ. Nígbà táwa náà bá máa padà, àní padà sọ́wọ́ èṣù, àní padà sínú ẹ̀ṣẹ̀ àti lọ́lẹ̀ gbogbo. Ọlọ́mú dáàbòbò wa, ilé yóò wà lálàáfíà, àwọn ọmọ wà lálàáfíà. Ọlọ́run fúnra rẹ̀ yóò gbé wa ró, yóò dẹ̀ fún wa níṣẹ́ ìyanu. Gbogbo ẹ̀ bàbá bàbá, iṣẹ́ ìránṣẹ́ yóò ní dàrú, yóò máa tẹ̀síwájú. Ẹ̀yin ọ̀gá wa akọrin Adégbòdù Twins Mẹ́sítà, gbogbo àwọn tá a lè dárúkọ tá a pọ̀ bí, gbogbo ẹ̀yin ìràwọ̀ lálá, Ọlọ́run yóò dúró tẹ̀yin náà. Ẹ̀ nígbà yẹn yín gbé o, bẹ́ẹ̀ ló máa rí. Ọ̀gá wa Sọjí àti gbogbo àwọn tá a lè dárúkọ, Ọlọ́run yóò dúró tì í. Ó ti rí bẹ́ẹ̀, Jésù Olúwa wa.
Ẹ jẹ́ ká kí hallelujah mẹ́ta. Hallelujah, hallelujah, hallelujah.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.